Kí ló ṣẹlẹ̀ o? Ara kéńgé leléyìí, ara kéńgé. Ẹ jẹ́ kí n kọ́kọ́ brief ẹ̀ fún lédè Gẹ̀ẹ́sì. Story yẹn mo tape ẹ̀ down bit. This happens on Sunday at a local gin vendor shop where eight numbers of guys were together in a gathering and drinking ogogoro local gin. Unfortunately, those partake in the gathering started dying one after the other. That was as at yesterday morning. Now, wọ́n kú láti àárọ̀ títí di ìrọ̀lẹ́, one after the other. Sunday nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ o, láti Sunday tí wọ́n ti mú gógóró o. Now, presently, six among them is dead. Ẹ gbọ́, mẹ́fà nínú àwọn mẹ́jọ yìí wọ́n ti kú, wọ́n ti jọ́ lọ́wọ́ bá ń pè. The woman in question, that is the ogogoro seller, has since then eloped. Ó ti fẹsẹ̀ fẹ́, nobody know her whereabout. Now, ó wá wà revealed a particular statement made by somebody, and before then it was revealed that someone has given a threatening statement. Màá ṣó ẹ, màá jẹ́wọ́ ara mi hàn ẹ́, màá fi bí mo ṣe jẹ́ hàn ẹ́ níbi tí wọ́n ti mú ògógóró at this same spot tí wọ́n ní wọ́n ti mú ògógóró yìí. Now, àwa ò sọ fún yín pé ẹni tó give ọ̀rọ̀ yìí ló pa wọ́n o, àmọ́ ó níbi tọ́rọ̀ ń bọ̀, ẹ máa bá mi ká lọ. Now, àwọn agbófinró báyìí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wọ́n ti wà lórí tẹpẹlẹmọ́ ìwádìí ní kíkún láti ṣe. Now, fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ gbọ́ lédè Gẹ̀ẹ́sì, mo fẹ́ tún àlàyé yẹn ṣe lédè Yorùbá, èdè tiwantiwa. Ní àárọ̀ ọjọ́ Sunday, ní ṣọ́ọ̀bù ológógóró kan níbi tí wọ́n ti máa ń gbafẹ́, mẹ́jọ ni wọ́n pè wọ́n, ìyẹn àwọn arákùnrin, gbogbo wọn ni wọ́n jókòó. Bó ti jẹ́ pé ẹ mọ̀ àwọn ọkùnrin míì wọ́n láì pé ẹlòmíì ò bá rẹ́ lómi ẹni méjì mẹ́ta jókòó kò ní lè dààmú tí wọ́n ṣe fàájì. Nígbà tí wọ́n ṣe fàájì, gbogbo wọn mu ògógóró, wọ́n jọ tọwọ́ bọwọ́, wọ́n jọ tẹnubẹnu, kálukú padà sílé. Àmọ́ nígbà tó di àárọ̀ ọjọ́ Monday tí í ṣe tí ó ṣe ọjọ́ kejì ọjọ́ tí wọ́n jọ jókòó mu ọtí yìí, wọ́n ní ṣe ni gbogbo wọn níkọ̀ọ̀kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní gbẹ̀mí mì. Ní gbogbo àwọn tó ń jọ jókòó mu ògógóró yìí ni o, ní ṣọ́ọ̀bù ìyá ológógóró tí wọ́n máa ń péjọ sí mu ọtí. Wọ́n ní àwọn kan kú láàárọ̀, àwọn kan kú lọ́wọ́ ọ̀sán, bẹ́ẹ̀ náà làwọn kan kú lọ́wọ́ ìrọ̀lẹ́. Àmọ́ àpapọ̀ gbogbo àwọn tí wọ́n náà ti kú, tí wọ́n jọ jókòó jọ mutí papọ̀ pẹ̀lú ara wọn yìí, wọ́n ní mẹ́fà nínú wọn láyọ̀ wọn ti bẹ́yìn lélẹ̀ bí mo ṣe ń ṣe ètò lọ́wọ́lọ́wọ́ fún yín. Àwọn mẹ́fà nínú wọn ni wọ́n ti dágbére fáyé. Tó ọ̀rọ̀ tún wá jáde léyìí tó jẹ́ ọ̀rọ̀ tó ní kìmí, tó dẹ̀ nídìí àgbéyẹ̀wò àwọn agbófinró ní fínífíní. Gbólóhùn tó jáde ni pé wọ́n ní ẹnìkan láàárín wọn bẹ̀. Àwa ò lè sọ ohun tó dà wọ́n pọ̀ o, a ò dẹ̀ lè pe sọ fún yín pàtó ohun tó múru gbólóhùn yìí wáyé báyìí. Àmọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn agbófinró, pẹ̀lú ìwádìí tí wọ́n bá lọ báyìí, ó ṣeé ṣe kí n tó sápamọ́ sídìí ọ̀rọ̀ kó fojú léde. Wọ́n ní gbólóhùn tó jáde náà ni pé màá fi rá mi wọ̀n ẹ́, màá jẹ́wọ́ ara mi fún ẹ, Ẹ ní gbólóhùn tó jáde lẹ́nu ọ̀kan lára àwọn tí wọ́n wà níbi tí wọ́n ti mú ògógóró yìí, léyìí tó wá túmọ̀ sí pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, obìnrin tí wọ́n ló ní ṣọ́ọ̀bù tí wọ́n ti mú ògógóró ọ̀hún, wọ́n ló ti fẹsẹ̀ fẹ́ o, ó ti jápa. Àmọ́ ẹgbẹ̀rún Samuel kò lè sàmọ́ lọ́n lọ́wọ́. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n ṣàfihàn fọ́nrán ibi ilé yẹn fún yín, níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, níbi tí wọ́n ti jókòó, tí wọ́n ti jọ gbafẹ́. Òun lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yín yẹn o. Ilé tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ ni wọ́n kọ Bet Naija sí wájú ẹ̀ tẹ́ ń wò yẹn. Ògógóró ni wọ́n ń tà ń bẹ̀ o. Wọ́n kàn gbé àkọlé Bet Naija síwájú bẹ̀ ni. Ìyá tó wà ní ṣọ́ọ̀bù tẹ́ ń wò yẹn, ìyá òun ni wọ́n ló ń ta ògógóró fún wọn, tí a sì máa wá táwọn ọwọ́ òfin sì máa bà á, tá a dẹ̀ máa fojú ẹ̀ léde fún gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá pápátá, pẹ̀lú àwọn tí wọ́n bá jọ sowọ́pọ̀ jọ wàhálà bí ọ̀hún. Àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ lé wọn lórí, wọ́n dẹ̀ gbọ́dọ̀ bá wa ṣe, nítorí pé irú eléyìí ò gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Tó ẹ bá mi play. Ẹ bá mi play gbólóhùn ọ̀rọ̀ èyí tí wọ́n ṣe àkálẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lẹ́yìn tó wáyé. Ó ti yá, ẹ jẹ́ ká jọ gbọ́.
Housemates, good afternoon, ladies and gentlemen in the house. This is the house of that woman, that local gin seller, where those people that died drank their local gin Ogogoro. I learned it was on Sunday that they were together here. They drank it together. I learned it was on Sunday, but so unfortunate, they begin to die one by one from yesterday morning to yesterday afternoon to yesterday evening. But this, as of now, they were six in number that died, and three of them were still in the hospital. The local gin seller, the woman that used to sell the local gin Ogogoro, has been eloped. We did not see her. The other guy, according to the information that I had, that they were together on Sunday, that they were just trying to tell each other, "Máa fi wọ́n ẹ́, máa jẹ́wọ́ fún ẹ bí mo ṣe jẹ́." That guy too is nowhere to be found. But kudos to the DPO from Atan. He did everything he could to get the local gin seller and that suspect that we presume probably he put poison into their drink. So I don't know, but the investigation is still on. Thank you very much. Good afternoon, house.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o. Àkálẹ̀ ọ̀rọ̀ lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ńlá bí ọ̀hún ṣẹlẹ̀, tí àwọn mẹ́fà ti mẹ́yìn lélẹ̀, táwọn tó dẹ̀kú wà nílé ìwòsàn tí wọ́n ń gba ìtọ́jú lọ́wọ́. Oríyìn ti wà nínú ọ̀rọ̀ tẹ́ gbọ́ yẹn fún ẹni tó jẹ́ adarí ikọ̀ ẹ̀hún Ọ̀tà divisional police, ẹ̀hún Atan divisional police station, wípé àwọn náà ti tara bọ iṣẹ́ ìwádìí ní kúkú lórí ọ̀rọ̀ yìí. Adẹ́gbàládùn fún wípé àṣeyè báyìí lára kan wọn máa ṣe po. Báyìí ẹ jẹ́ ká wá sọ̀rọ̀, ká lọ sọ̀rọ̀ àwọn tí ká sọ òótọ́ ọ̀rọ̀ fún àwọn tí wọ́n bá fẹ́ gbọ́. Ẹ̀hún ẹ̀yin Ògógóró bros àtẹ̀yin Ògógóró sister àtẹ̀yin fàájì associate tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe fàájì, àfi kẹ́ ẹ kó ẹbí, kẹ́ ẹ kó ara, àtẹnitẹ́ mọ̀ àtẹnitẹ́ mọ̀ lẹ́fẹ́ bá jókòó ṣe fàájì. Àkíyèsí ni mo fẹ́ pè yín sí o, ọ̀rọ̀ mi ò dẹ̀ ní pọ̀.
Ọlọ́run oníṣẹ́ ọ̀rọ̀ wa ní tó wọn mọ́ jẹ ló pa ọmọ. Ẹ bá mi ṣàmì kẹ́ gbé tó àdúrà yìí mi nínú ilé. Àmọ́ tí mo kí ni mo fẹ́ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á bú mi lé lórí. Ara mi ẹ̀gbin ni mí, àkìtàn ni mí, ara mi gbẹ̀gbin. Ẹ bú mi dáadáa kẹ́ sọ̀rọ̀ sí mi. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ wà lẹ́nu mi tí mo fẹ́ bá yín sọ tẹ́ bá fẹ́ gbọ́. Ògógóró ò ṣara lóore o. Ẹlòmíì ti mu ògógóró yìí débi pé ó ti di aláwọ̀ mẹ́ta, aláwọ̀ mẹ́rin. Ẹ gbọ́, mi ò sọ pé ògógóró ò da ní mímu kọ́, àmọ́ ilé ayé tá a wà yìí, ìwọ̀ntúnwọ̀nsì ni. Oúnjẹ tá à ń jẹ yìí, bàbá jẹ́ lájẹpọ̀jù á gbòdì inú ara. Omi tá à ń mu yìí bákan náà, bàbá mú lámú lámú jù, á ṣiṣẹ́ tá à ń rán nu ara. Ká wá fi lé ògógóró tó yẹ pé ordinary ẹ̀ta náà ni. Á ta ọ̀fun yẹ́rìyẹ́rì, á lọ gbóná sàlẹ̀ kùn. Àwọn kan wá jókòó tì í, wọ́n á mú láti àárọ̀ tílẹ̀ máa fi ṣú, wọ́n á dìrọ̀lẹ́ sí díẹ̀. Tẹ́ bá bí wọ́n lọ bí wọ́n á lọ ṣìf tó wà wọ́n ká ni. Olówó fowó ra kú ni o. Olówó fowó ra kú. Ọ̀nà tó dẹ̀ tí kú dẹ̀ ń gbà wá fáwọn èèyàn ó pọ̀. Ẹlòmíì tí mo gbóre bí gbogbo ara ti bẹ̀ sí ní wú, ẹ̀jẹ̀ domi nìyẹn o. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, àkíyèsí mo pè wọ́n sí, ẹ̀jẹ̀ wọn ti domi, kò ṣe pé ó ń domi. Tára bá ti ń wú, ọwọ́ wú, ẹsẹ̀ ń wú, ẹ̀dẹ̀ ṣìkan nínú mọ́ ògógóró mímu, ẹ ti kọ̀wé sí àsàrà ìlú yín o. Mo kí yín kú oríire. Ẹ gbọ́, ìyẹn kan. Ìkejì rèé, ká máa tọwọ́ bọwọ́ mọ̀ ògógóró ní ògógóró. Ewu wà ńbẹ̀ o. Ara ewu tó wà ńbẹ̀ lẹ́ rí. Mo ní àkàwé kan tí mo ṣe fún yín. Láyé ìgbà kan mo ní ọmọkùnrin kan tí mò ń bá ṣọ̀rẹ́. Ẹ gbọ́, a máa láìkí ara wa, fẹ́ràn ara wa gan-an. Kò sẹ́ni tí ì mutí, àmọ́ ìwọ̀ntúnwọ̀nsì bí mo ṣe wí ni. Àmọ́ ọmọkùnrin yìí mo bá sọ títí kò gbọ́. Mo fẹ́ mọ̀ọ́mọ̀ fi ṣàkàwé ni, torí pé àmẹ́ntẹ́lẹ̀ yìí máa wúlò fún tí mo fẹ́ sọ yìí. Ọ̀sán kan òru kan ni mo dédé gbọ́ kú ẹ̀. Nítorí pé lẹ́yìn ìgbà tá a jọ ṣeré pọ̀, Ọlọ́run padà fi òòyà sáàrin wa. Ó gba bí tiẹ̀, mo gba bí tèmi. Àmọ́ àlè ṣe ká má máa pera wa àtàwọn tá a jọ mọ́ra wa. Ẹnìkan ni mò ń bá sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, lórí aago lọ́jọ́ náà. Lórí ǹjẹ́ mo ti gbọ́ kú lágbájá. Mo ní ó kú, ó ní ó kú. Mo ní kí ló pa? Wọ́n náà máa fún ní nǹkan jẹ ni. Mo ní, bí wọ́n ṣe pèdè yẹn fún mi pé wọ́n fún ní nǹkan jẹ. Mo ní ọmọ, mi sọ fún mi pé ọmọkùnrin ti jẹ́wọ́. Mo wá béèrè bí story yẹn ṣe lọ. Wọ́n wá lọ jókòó nílé fàájì kan ni lẹ́yìn tó ṣiṣẹ́ òjò ẹ̀tàn láàárọ̀ látàárọ̀ ṣúlẹ̀ dìrọ̀lẹ́, tó ló níṣẹ́ tó ń ṣe bí ọjà, ká polówó ọjà, ká tajà, ká ra gbá, ká ra àwo, ká tà ló ń ṣe. Ó lè ní àwọn kọ́sọ́mà dáadáa tó ń rajà lọ́wọ́ ẹ̀. Àmọ́ ó kùnú pé bá ṣẹ́ ẹ̀ tán kó jókòó, kó kọ́ àwọn èèyàn bíi méjì mẹ́ta mẹ́rin kó jókòó, kó jọ máa dọ́wẹ̀kẹ́ ohun tó ṣẹlẹ̀ látàrí kó máa fi ṣọ̀rọ̀ sọ, kó máa mú gógóró. Kò mọ̀ pé àwọn tó ń ṣọ́ òun wà lára àwọn tó ń jókòó mutí. Ẹ gbọ́, wọ́n yán nǹkan sọ́tí fún ni o. Ó mu ọtí yẹn tán bẹ́ẹ̀, ó wá lọ fi kú kílẹ̀ ẹ̀ káàbọ̀. Ó lọ fi kú, ó lọ fi kú ẹ̀, ó lọ fi talé ẹ̀ lọ rẹ̀. Wọ́n ní kó mú kó lọ kú sílé. Àbálọ àbábọ̀ nígbà tí wọ́n gbé dé hospital, nínú lungs ẹ̀ làwọn doctor ti discover pé ohun tó pa wọ́n poison ẹ̀ ni. Ẹ gbọ́, ẹ jẹ́ ká sọ ọ̀rọ̀ ọgbọ́n, ká kọ́ ọgbọ́n bẹ́ẹ̀, ká fi ṣọgbọ́n fúnra wa. Bẹ́ẹ̀ mi bá rẹ́ni tó jókòó tó ń sọ ọ̀rọ̀ ọgbọ́n, èmi á jókòó, mo fẹ́ fetí kọ̀, nítorí pé mo fẹ́ mú tèmi nínú tó ń ọ̀rọ̀ tó ń sọ yẹn ni. Gbogbo ẹ lè má jẹ́ tèmi, àmọ́ tí n bá jókòó tí n bá fetí kọ̀rọ̀ yẹn, ó ṣeé ṣe kí n rí kan àbí méjì mú tó máa jẹ́ tèmi nínú ọ̀rọ̀ tó ń sọ. A ní wọ́n ń pa wá, wọ́n ń jí wa gbé, a tún ń para wa. Ṣé àwọn tó poison àwọn mẹ́jọ yìí, ṣé Fúlàní ni wọ́n? Ṣé bọ́mọ ọ̀yá kan náà ni wọ́n? Máa gbólé kan náà ṣé nínú Abẹ́òkúta, Ògùn State ń bí ni, àtàn lọ́nà ọ̀tà ń bí ni, nínú Ògùn State ni, nínú ilẹ̀ Yorùbá ń bí. Ni wọ́n ti ń fúnra wọn ní wọ́jẹ́ yẹn o. Màá ṣó ẹ ṣaṣọ lẹni tó ń fẹ́ ṣò yẹn ń wọ̀ jù wọ́n lọ ni.
Ṣé mọ́tò ẹ̀ ju tiwọn lọ ni? Ṣé ó ti kọ́ mansion ni? Kí ni nǹkan náà gan tó fi ṣẹ̀wọ̀n tó fi di pé ikú ló yẹ kó fi ta lọ́rẹ? Ṣé lórí ọ̀rọ̀ yìí àwa ò tí ì sinmi o, a sì ń tọpinpin, a dẹ̀ mọ̀ pé àwọn ọlọ́pàá náà ń ṣe lọ lórí ẹ̀, a wà pẹ̀lú wọn. Ṣe rí ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o, gbogbo ẹ̀kọ́ la máa mú wá fún yín, gbogbo ẹ̀kọ́ la máa mú wá níjọ́ kan náà lénìí. Irọ́ ẹ tó bá mi pàdé lọ́jọ́ ọ̀la bákan náà fún àkọ́tún ètò míì lórí ìkànnì Wo TV lórí ètò Ọmọ Oòduà. Ètò ọmọlúàbí lètò eléyìí, ètò tó wà fún gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé àti lóko ni. Ètò tí ò fi nǹkan kan pamọ́ fún gbogbo ọmọ Yorùbá, ètò tó jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ ibi tá a kù sí àti tá la fẹ́ bá rìn, tá la fẹ́ bá ṣe.